Àwọn tó súnmọ́ iléeṣẹ́ ààrẹ àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní inú ẹ̀ ò dùn sí ọ̀rọ̀ tí gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ tí gbogbo ayé mọ̀ sí Sunday Ìgbòho tàbí Ìgbòho ṣá Ìgbòho Babadami, lórí ọ̀rọ̀ tí bàbá náà tó sọ, èyí tó ti ń jà rìnrìn káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, tí wọ́n sì ní Tinubu inú ẹ̀ ò dùn pé Sunday Ìgbòho lè máa sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀, nítorí pé ọ̀rọ̀ tó lè kó bá Tinubu fún rẹ̀ ìní ọ̀rọ̀ tí Sunday Ìgbòho tó sọ ọ̀hún. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni Sunday Ìgbòho sọ tí àwọn tó súnmọ́ iléeṣẹ́ ààrẹ tí wọ́n ní inú Tinubu ò dùn sí? Ó máa ní fọ́nrán fídíò kan tí ó ti gba orí ẹ̀rọ ayélujára níbi tí Sunday Ìgbòho tó ti ń kéde àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì ń ṣe ìkìlọ̀ fún àwọn orogún Tinubu tó ṣeé ṣe ká bá figagbága nínú ètò ìdìbò ààrẹ ọdún tó ń bọ̀, ìyẹn Alhaji Atiku Abubakar àti Ọ̀gbẹ́ni Peter Gregory Obi, wípé kí wọ́n ṣọ́ra wọn, kí wọ́n má ṣe gbé sàárà wọn wá sí ilẹ̀ Yorùbá, nítorí pé àwọn Yorùbá ò fẹ́ rí ẹnikẹ́ni àfi Tinubu nìkan. Ọ̀rọ̀ yìí ló mà di ariwo àti awuyewuye ńlá tó jẹ́ pé níṣe ni gbogbo àwọn olóṣèlú alátakò tó ti ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho yìí pé ọ̀rọ̀ tó léwu ni, àti pé bí ẹni ń dúnkokò mọ́ ẹ̀mí àwọn orogún Tinubu ni. Wọ́n jẹ́ kó di mọ̀ pé orílẹ̀-èdè kan ṣoṣo ní Nàìjíríà, kò sí olùdíje kan tí ò lè lọ polongo ìbò ní ẹ̀yà kan tàbí ìpínlẹ̀ kankan, tí wọ́n sì jẹ́ kó di mọ̀ pé tí Sunday Ìgbòho ṣe yìí ó tako òfin orílẹ̀-èdè Nàìjíríà. Bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí Sunday Ìgbòho ń sọ yìí, ṣùgbọ́n tó jẹ́ pé nínú àwọn tó súnmọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ọ̀rọ̀ tí wọ́n bá tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sọ, iná ti jẹ́ kó di mọ̀ pé inú Tinubu ò dùn sí ọ̀rọ̀ Sunday Ìgbòho náà rárá. Wọ́n ní bó tiẹ̀ jẹ́ pé inú Tinubu dùn sí Sunday Ìgbòho fún bó ṣe ń ṣe àtìlẹ́yìn fún lásìkò yìí, ṣùgbọ́n tí wọ́n ní àwọn ọ̀rọ̀ àsọtán títí Sunday Ìgbòho tó sọ, pàápàá bó ṣe ní tó ń kìlọ̀ fáwọn orogún ẹ̀ láti má ṣe wá polongo ìbò ńlẹ̀ Yorùbá, ó lè ti kọjá ààlà, ó ti kọjá òfin, tó sì jẹ́ pé ó ní bàbá parí ajá wọn á perí ìkòkò tàbí ṣe èyún pé orí òun ni gbogbo ọ̀rọ̀ tí Sunday Ìgbòho náà tó ń sọ ń bọ̀, èyí tó ti jẹ́ kí àwọn alátakò kí wọ́n máa takò ó. Ní báyìí, pẹ̀lú bí inú Tinubu ò ṣe dùn sí ọ̀rọ̀ tí Sunday Ìgbòho ń sọ, níṣe ni ọ̀rọ̀ ọ̀hún ló sì ti ń jà rìnrìn káàkiri orí ẹ̀rọ ayélujára. Ẹ rántí wípé láìpẹ́ yìí tí wọ́n tú Sunday Ìgbòho sílẹ̀ gẹ́gẹ́ bí ọ̀daràn tí ìjọba Nàìjíríà tí wọ́n láwọn ń wá, tí Tinubu tó gbé gègé náà kúrò lórí ẹ̀, ìní Sunday Ìgbòho ti kéde wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lòun yóò ṣe àtìlẹ́yìn fún lásìkò ètò ìdìbò ààrẹ ọdún tí ó ń bọ̀, àti wípé ẹnikẹ́ni tí ó bá tiẹ̀ bá òun sọ̀rọ̀ wípé kí òun má ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú gbogbo nǹkan tí ojú òun ti rí, ó ní onítọ̀hún yóò ṣòfò tọmọtọmọ ni.